Ní ẹ̀bùn Bọ́lá Ahmed Tinubu, mo ṣe wá pè é. Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kó jáwé olúborí. Ọlọ́run bá wa gbé dépò. Mo dìídì wá sí òkun láti wá bẹ̀bẹ̀ fún ìwọ Ọlọ́run ọba aláàánú jùlọ. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni bí ìwọ Bọ́lá Ahmed ṣe pọ̀.
The height of the stupidity is really alarming. Can you imagine? Ẹ gbà mí kẹ́ one of the Nollywood legend, Ọláìyá Igwe, going ane ìhòòhò ọmọlúàbí just because you want to pray for Bola Ahmed Tinubu to win election, because of election, torí ìjẹkújẹ. Sir, your shame is shame. Your shame is shaming me. Àwọn ọmọ yìí dà? Where are your children? Light, camera, thunder, hey, record, action. Ah, no, no, no. No wonder Nigeria is in the state that it is. If we have elderly people acting this way. Àgbà orí ọmọ tuntun. Àgbà wà lọ́jà, orí ọmọ tuntun ti wọ́.